Bí excavator mi ò fẹ́ o, owó bí elevator lówó mi o, tó lọ sókè ìwọ̀nba ní. Owó bí excavator ò gbé mi sókè, ò já mi sílẹ̀ ni. Ògo bí excavator mi ò fẹ́, ògo bí elevator lówó mi o. I started my music 2003. Àwọn kan ti lọ, wọ́n ti wá wọ̀ sí mọ́. Look at today tí Dr. Bọ́lá Ìgbà endorse me as Ọ̀túnba Bonsue Fuji. Ìjọ kan wà, mo ka kíní kan ní pépà tó ń sọ pé Dr. Adéwálé Àyùbá ẹ ó ti kọ̀yàwó ẹ, ó ṣe kíní kan. Mo láti pè wọ́n pé àbẹ́rẹ́ màá ń wọ́n pé àbúrò mi lẹ́gbẹ̀ẹ́ máa rò social media ló gbé. Ìgbà tó ń ṣe fíìmù tó ní pé bọ́lágbẹ́jú kò sí owó púpọ̀ lórí fíìmù. Gbogbo tó bẹ̀rẹ̀ content tó ń ṣe ẹ̀ sìn, people come around, wọ́n ti sí lẹ́gẹ̀ẹ́ máa mi. Orúkọ mi ni Abiodun Adams, tí gbogbo èèyàn mọ̀ sí Abi Plus Ọ̀túnba Bonsue Fuji. Wọ́n bí mi ní Ṣómólú lọ sí bí mi. Mo lọ primary school ní Fọwọ́kàn ní Ṣómólú. Mo lọ secondary school Gbóbi College. So mo dẹ̀ lọ sí Yaba Tech, OND. Ìrìnàjò bẹ̀rẹ̀ wípé òun nígbà táwa kékeré, àwọn bàbá wa máa ń pè orin láràárọ̀, especially lọ́jọ́ ọdún. Daddy wa dẹ̀ nífẹ̀ẹ́ sí orin gan, especially Barrister, Àyìnlá Ọmọwúrà, Yusuf Ọlátúnjí, Sàká Ọláìgbadé, Mùkálí Mùkáíbà. So àwọn orin tó máa ń play nígbà yẹn, so gbogbo àwọn orin yẹn ó ti sink sí wa lórí. So tó jẹ́ pé tó bá rán wa ṣẹ́ nígbà míì gan, àwọn máa kọrin orin yẹn. So unfortunately, lọ́dún ìgbà tí máa gbégbá orin, ṣé Dr. Adéwálé Àyùbá wọ́n dé láti Amẹ́ríkà ní 1997 ní ọlọ́dún padà. Ṣùgbọ́n tó máa dé, wọ́n dé sí Ṣómólú ní Dúróṣinmí ní CCG Hotel. So wọ́n máa ṣe rehearsal níbẹ̀ nígbà yẹn. So wọ́n máa láǹfààní láti lọ wò wọ́n. So from there, so wọ́n dẹ̀ máa ń sọ fún àwọn boys wọn pé táwọn bá ti sí around, ẹ try kẹ́ máa rehearse, kó ṣe dandan táwọn bá wà níbẹ̀ kẹ́ máa rehearse. Wá dọjọ́ yẹn, wọ́n lọ fún 8 day fidal ìyá Barrister ní LTV8. Wọ́n wá bọ́ sí ọjọ́ rehearsal wọn. So àwọn boys yẹn ṣáà ń ṣe rehearsal, wọ́n ń lùlù, wọ́n ń ṣe gbá. So wọ́n ní, ah, mo á nǹkan bẹ̀rẹ̀ sí ń kọrin ni. Wọ́n ní, ah, wọ́n máa ń kọrin bíi ọ̀gá, wọ́n máa ń kọrin bíi chief. So from there, mo ń develop. So mo wá sí rehearsal wọn láti learn more, láti know about music. So wá di ọdún yẹn bóyá 2002, wọ́n wá travel lọ sí London, wọ́n lọ fún tour, UK tour. So kán tó dé, mo ti kó band jọ, èmi ti wá sí ọgbà Ságége ńgbà yẹn, ìyẹn ní 2002 yẹn. So mo ti dá band lẹ̀. From there, wá ṣe bẹ̀rẹ̀ music mi. Àwọn tí mo lè rí ní sàwáwò mi dáadáa dáadáa tí mo lè sọ, but ó yìí jù mí lọ lórí, because òun ti ṣe record, èmi ò tí ì ṣe. Ọ̀yàmá six ọ̀rẹ́ mi, because tá a bá lọ gbà yẹn, ìgbà ló lè pè mí láàárọ̀ pa àbí afáǹbolo wa, òun lọ sí ọ̀dọ̀ Copy Bishop lẹ́tv 8. So most time tó bá ti wà lẹ́tv 8, wọ́n máa wà níbẹ̀, especially tá a bá ń wo program kan láàárọ̀, wọ́n máa ń pè ní Bàbá Tùnú. So tá a bá ti rí program yẹn, because ọgbà lèmi gbé, ọgbà sẹ́tì kò jìnnà. Tí wọ́n bá ti rí program yẹn láàárọ̀, wọ́n máa ń ṣe bí àbí between 9 and 11 and 12. So tí wọ́n bá ti rí program tó ti bẹ̀rẹ̀ báyìí, máa kọ̀ wọṣọ mi lọ sí LTV 8 yẹn. So ibẹ̀ la máa wà títí títí di ìrọ̀lẹ́. So ẹni tí mo lè pè é sàwáwò mi ni Ọ̀yàmá six. Ẹ ṣe fún ìgbà tẹ́ bẹ̀rẹ̀. Ṣé rí nǹkan tí ayé bá rí mọ́yàn ló máa fi ń pè yàn? Because èmi gan discover ara mi pé mo kọrin bí Àyùbá. Àwọn ló discover pa máa kọrin bí Adéwálé Àyùbá, ṣe kúkú máa kọrin. So most of the bá lọ sí rehearsal àwọn band wọn, wọ́n máa ń pe ẹ, wọ́n máa ń pe ọwọ́ kan bẹ́ẹ̀, drummer wọn Gbénga, Ọ̀túnba, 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 Ọ̀túnba Àyùbá, Ọ̀túnba Àyùbá. So Ọ̀túnba Àyùbá ló máa ń pè mí, pè mí ní bí ọdún mọ́. So gbogbo band tó bá ti wá rí mi, Ọ̀túnba, Ọ̀túnba ni wọ́n máa ń pè mí. So most people ò tẹ̀ really mọ orúkọ mi, Ọ̀túnba ló máa ń pè mí. But later, ẹ̀rọ pé nǹkan tí ọ̀gá bá rí So later, ọ̀gá wọn náà discover àwọn yìí ó ń ṣe kíní, ó ń ṣe kíní. So later, ọjọ́ tó máa kọ́kọ́ endorse mi, mo wà ní, no, mo máa ń play nìkan ní Sinatra. Kò tí pẹ́, kò tí ju bí i less than 3 years ago lọ. Wọ́n kọ̀ pé nígbà wọ́n pè wọ́n pé daddy lè máa ti ń pè pé mi dẹ̀ láì pé kí n kọ́kọ́ gun stage kí n tó gun stage. Wọ́n á ní bèèrè kí kan bá bó ṣe kò sí problem. Mi ò lè lọ ṣe fún èèyàn rí. So ìgbà tí máa dé venue lọ́jọ́ yẹn, mo tètè dé. Wọ́n sọ fún àwọn band pa ọ̀gá ni máa play kẹ́ tó gun stage. Wọ́n ní à ṣọ́gà sọ bẹ́ẹ̀ lóòótọ́, captain wọn láti lọ bá manager, manager láti lọ bọ́gà pé ẹ jẹ́ kókó gun stage. So the fear pé èmi lórí stage Adéwálé Àyùbá. So mo ṣáà kọrin yẹn, àwọn fún mi lówó, wọn ná mi lówó, àwọn tó ṣe transfer ṣe transfer. But later tọ́gà wa gun stage, mo láti lọ padà lọ dọ̀bálẹ̀. Mo ṣáà kí wọn, mo appreciate wọn, wọ́n ṣáà ṣàdúrà fún mi, ṣàdúrà fún mi tinútinú. Ìgbà tó máa sọ pé Ọ̀túnba Déwálé Àyùbá ó dà pé nǹkan kan wọ̀ mí lára wípé èmi sì ní mo tó báyìí. That very day tó bá gẹṣin nínú lọ́jọ́ yẹn, ẹ̀yìn ò ní kọsẹ̀. So ibi tí mo ti tọ́ ti pè mí lọ́túnba yẹn, from there lọ́wọ́ ti ń pè mí lọ́túnba. Àti wá lọ sí ṣòwò wa kó wà rí mi gan kọ́ fẹ́ kọ́ àwọn ọmọ kéèké tó ń bọ̀ lẹ́yìn, mo máa dárúkọ mi, Abe Plus Ọ̀túnba Bọ̀sùn Fish. Ṣe rí, ó dàbí Yorùbá la fi ń kọ fújì. Yorùbá ló lóhùn ohun jù, because tẹ́yìn bá ń tajà kan, tèmi bá ń tà, èmi á fẹ́ wá the best láti tayọ jù yín lọ. But the best yẹn láti tayọ jù yín lọ, èmi ò ní láti sọ̀rọ̀, but àwọn tó wà ń ta gangan, àwọn ló máa ń dálẹ̀. Ah, alágbájá mọ́rin kọjú lágbájá, tàbí mọ́rin kọjú lágbájá lọ. Ní ìwà ọ̀rọ̀ ó bá nu wa gbé jura wa lọ. So òun ni gbogbo tí ẹ rí pé rògbòdìyàn ṣẹlẹ̀, orogún òwò lèmi kà kún. Ó dẹ̀ ti wà kó tó bí èmi, ó ti wà ní fújì. Ẹ bá wo bàbá tẹ dárúkọ lẹ́wọ̀n ẹ, General Kollington Àyìnlá, wọn lọ bá lọ kẹ́mi wọn gùn fún àkọ́wọ́ ìkárí wọn pẹ́. Tẹ bá wọn pẹ̀lú late Barrister, wàhálà náà lọ fà títí títí títí. Tẹ bá wo Wasiu Ayinde náà, àwọn náà wàhálà náà lọ fà títí. Tẹ bá wọn àwọn pẹ̀lú Obesere náà, tẹ bá wọn àwọn náà pẹ̀lú Ṣínà Àkànní títí, tẹ bá wọn Pasuma náà, tẹ bá wọn Màláìkà náà, kò sí ẹni tó máa rìn tí ò ní gbàgbé yẹn kọjá, because láti jẹ́ kí music yẹn kó grow ni. Because èmi believe pé if they dey cause traffic, tó bá cause traffic, wọ́n lè fẹ́ mọ̀ pàǹtajà. So ìlọsíwájú, báwọn ṣe lè polówó ọjà wọn nìyẹn. Ah, àkọ́kọ́ jáde tí mo ṣe, a ṣe live in Lagos, a ṣe bí live ní studio, but àwọn ọdẹ tẹ́wọ́ gbà. So wọn ló dẹ̀ jẹ́ kí oúnjẹ wọn wá sí orí tébù àwọn ọ̀sán akọrin wípé à kíní ni Ọ̀túnba ni o, bí ẹni ṣe ń ṣe nǹkan ìlélẹ̀ èdè náà play bí Àyùbá, àwọn orin wọn náà ó wà bẹ́ẹ̀. So nǹkan tó bá ń gbọ́, tẹ́ ẹ̀ bá láti sílẹ̀, máa gbé pé Dr. Adéwálé Àyùbá ni wọn ló kọ́. So I really appreciate, mo ní mo dùn fún ìbéèrè tẹ́ bèrè. Ṣé rí, tó bá ń ṣe bí lágbájá ẹ, bí ẹ bá ṣe ń ṣe nǹkan ẹ̀ ní láti ṣe, o ò ní láti wá láti gba nǹkan tí lágbájá yẹn ṣe jẹ́. Nǹkan tó bá rí role model mi, tó bá gbọ́ pé wọ́n pariwo lé ní wọ́n pariwo lẹ́nu, wọ́n ẹ̀ rí wọ́n bẹ̀. It cannot be my own turn and come there pé wọ́n á fẹ́ máa come controversy láàárín nǹkan tí ó kàn mí, because ohun tí bàbá ìbá fi léyàn lọ́wọ́ èèyàn máa ń ṣe. Because èmi mi ò jẹ́ ìlú gbogbo, I'm a corporate musician and I play Bonso Fuji as well as a Dr. Adewale Ayuba. I do like my mentor, my role model. So that's what I did. I said it, mo sọ tẹ́lẹ̀ pé kò ṣe pé ẹlòmíì ò kí ń sọ̀rọ̀ tó máa ta bá wọn. Kò ṣe pé ẹlòmíì kò gbá máa rí fídíò mi bá tẹ́ pé olórin mi tó jẹ́ olórin ńlá owó òsì wọn gba microphone lọ́wọ́ wọn. Ẹ tó lẹ́yìn pé wọn kì í ṣe sàwáwò kan ní, but ẹni tí ó ń ṣe nǹkan ẹ̀ kò rí bí pé normal thing ni, ó rí pé their normal life. So èmi ò wá lè wá dé kí ọ̀kan gbọ́ àyíká àti pé mi ò fẹ́ ṣe àgbààgbà láti lọ gbìjà ẹ̀.
Because bí táyì bá gbèdé kọ́lọ́ jẹ́ kémi náà gbèjì bẹ́ẹ̀ lọ. There is a man that Ọlọ́run ti fún, ó ti create ibi tó wà yẹn. So tó bá ṣẹ̀ṣẹ̀ jáde tí mo fẹ́ sọ̀rọ̀, just like pé mo fẹ́ jáde láti gba image tẹ́ni ẹ gbé dání jẹ ni. So I didn't have anything to say. Àwọn audience ló máa sọ̀rọ̀. Ọjọ́ kan wà, mo ka kíní kan ní pépà pé wọ́n sọ pé Dr. Adéwálé Àyùbá ẹ ó ti kọ̀ ìyàwó ẹ̀, ó ṣe kíní kan. Mo láti pè wọ́n pé àdáyé wa ní kan wáyé pé níbo ló ti rí yẹn? Àwọn náà, àwọn ẹgbẹ́ pé ṣé wọ́n sì kí ìyàwó mi má sí ilé ni? Wọ́n lè ṣe fídíò kan, mo lè rí mummy náà. So the person tó pé you know what he's doing. Ẹjọ́ tó máa padà wá sí sinmi àgbà tó máa sọ̀rọ̀ nípa ẹ̀ pé àwọn ò kí ń sọ̀rọ̀, àwọn ò kí ń sọ̀rọ̀. Tó bá sún àwọn sún àwọn ayéjú dà pé tó bá ń lé ejò títí títí tó bá rí ibi sá sí, tó bá yí padà ayéjú ẹ̀ ẹyéjú ẹ̀ ni wọ́n kọ̀ pass message wọn ni wọ́n kọ̀ wọ́n lẹ́nu ẹ̀ pé tó bá rí ìròyìn tó fẹ́ gbé, má gbé nǹkan tó ò mọ̀ àti nǹkan tí ò ṣẹlẹ̀. As it. Mi ò lè sọ pé a sọ̀rọ̀ débẹ̀, mi ò lè sọ pé a sọ̀rọ̀, because reason ni pé tẹ bá wò ó look wọn ẹ̀ wọ́n ṣe rí life nìyẹn o. Tí ẹ̀ bá súnmọ́ ọ̀gá tó bá sọ pé àyè báyìí òun ló ń kọrin, ipò ẹ máa bí pé irọ́ ló ń pa, pé àṣẹ mi ló ń kọrin ni. Ẹ̀wọ̀n pé lifestyle oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, bó ṣe rí bẹ́ẹ̀ ló ṣe rí. Kò ń ṣe nǹkan tí wọ́n láti sọ pé mo fẹ́ hàtẹ̀, kò ń ṣe nǹkan tó ń heart ẹ̀bùn wọn ni. Ọlọ́run ló rí fún wọn pé ibi tí ìwọ máa gbà déyàn lélẹ̀. So wọn fún wọn like me now, because he used to say one thing pé àwọn tó lẹ́dúkẹ́ṣọ̀n ló ń kọ́ fújì o, àwọn tó láya nílé ló ń kọ́ Bọ̀nsúwè fújì o, Bọ̀nsúwè fújì seven up ni, the difference is clear. Ìwọ tó máa kọ́ Bọ̀nsúwè fújì, òun láti láya nílé, òun láti lẹ́dúkẹ́ṣọ̀n, òun láti tẹríba fàgbàlagbà. Ọmọdé wálé o, Bíọ́dún, bọ́mọdé bá júbà fàgbà yìí o, àròkọ dálẹ̀ ni. Tí wọ́n sọ bẹ́ẹ̀ lọ fún mi, tẹríba, especially àwọn tẹ̀lé jẹ́ sàwọn, because o ò mọ ibi táwọn ẹgbẹ́ ẹ náà tó máa dé lọ́la. Tẹríba, wọ́n sọ pé torí pé ọwọ́ ẹ̀ tí wọ́n ń bẹ̀ lẹ́nu olóòrẹ̀ ẹ̀ bá kan. So ẹni tó bá lè sọ nǹkan báyìí fún mi, that's the key of success of life. Ohun tí mo fi wọ̀n wọ́n jẹ́ ẹ̀dá tí wọ́n mọ Ọlọ́run, wọ́n dẹ̀ ní bẹ̀rù Ọlọ́run. You know, I used to tell me one thing about Bíọ́dún, Ọlọ́run fún olóhùn yìí ó ṣe ènìyàn wípé, but tẹríba ẹ kò lè fi gbogbo sọ́dọ̀ Ọlọ́run. Don't turn yourself to nuisance in front of your fans. Má sọ pé ẹ ah mo ní kíkí ni ẹ rà sá ẹ jọ sá, ìyàwó yín bímọ o, mo máa ṣèkómọ lọ́la o. Ti sọ̀rọ̀ di riffraff. Tó bá dọ̀tún àti tó bá pè wọ́n, wọn ò ní gbé kọ̀ lẹ́nu, wọn ò ní ní value. Wípé àdàbí ọtí, àwọn olórin àdàbí ọtí ni, tó bá ń gbọ́ wa, a máa pa wọn. Tó bá náwó fún ẹ, tell them message, send them message, dúpẹ́ lọ́wọ́ wọn, kí wọn kó mọ rírì wọn. But don't be going there every day, ah, daddy o, ní kí ni. When they have a better offer for you, they won't give it to them. Go and give another person that's scarce. Be scarce. Don't be everywhere. So èèyàn tó lè sọ nǹkan báyìí fún mi, nǹkan tí àwọn náà tó fi dúró dè mí, because ìgbà tí mo ṣe launching album mi, kò tí ju wá bí a month ago, sẹ́ pé Abbey Bonsue ló ń jẹ́, kò bàjẹ́ lọ́wọ́ mi, kò ní bàjẹ́ lọ́wọ́ ẹ̀. Ògo títí ẹ kò ní dí ògo mi lọ́wọ́, ògo tèmi náà kò ní dògo lọ́wọ́. Ẹni tó bá lè sọ bẹ́ẹ̀, definitely ó ti fún mi ní kọ́kọ́rọ́ ìlú ayé. Ó dẹ̀ wá gbogbo àkóso Ọlọ́run. Ìwọ títà láyé Ọlọ́run ni ohun tó lọ́run bá fún yàn, ẹ̀dá Ọlọ́run kankan kò lè fún ènìyàn. So ohun tó lè sọ bẹ́ẹ̀ fún mi, ó ti fún mi ní kọ́kọ́rọ́ ìlú ayé. Sẹ́ni àkọ́kọ́ bọ̀ ní sọ kí nìkan pé the glory is from God. Ohun tó lọ́run bá fún mi kò sẹ́dá tó ní fún mi. I said it, I'm good Christian, I'm a Celestial. Then I believe in myself.
Tí n bá kanlẹ̀kùn fún Ọlọ́run, Ọlọ́run máa dá mi lóhùn. Music tí mo kọ lẹ́nu, it's not everybody ló nífẹ̀ẹ́ mi pẹ̀lú music tí mo kọ. Àwọn kan tẹ̀ máa bú mi ní pé àbí kí ló rí ní owó kan waste owó ni. But today, àwọn tó ní mo waste owó, they come back to me, they are happy. So ibi tó lọ́ọ́ mú ẹ lọ lélẹ̀, especially my mom first born, wọ́n sọ fún mi pé Bíọ́dún, o ò tí ì bọnú nǹkan, o tún kó orin méjì bọnú ẹ, báwo ló fẹ́ jó? But today, irin méjèèjì ń jó. Ìgbà tí mo ṣe lọ́ọ̀ṣì lábọ̀ mi, my brother said me pé Bíọ́dún, ah, tẹ́ pé òun náà kò tọ́lọ̀ ọmọ ẹ̀rọ Yorùbá ti fún support jù báyìí lọ. But tó bá pé mo wọnú ẹgbẹ́ kan ni mo fi dé tí mo dé, mo pé màá sọ àwọn ẹgbẹ́ ẹ̀dọ́ lọ́rùn mi ni. Èmi ò believe lórí pé ká pariwo láti lógo. Ògo tèmi kò ń ṣògo aláriwo, slow and steady ni. Owó bí excavator mi ò fẹ́ o, owó bí elevator lówó mi o, tó lọ sókè níwọ̀n bá ní owó bí excavator ò gbé mi sókè, ò já mi sílẹ̀ ni. Ògo bí excavator mi ò fẹ́, ògo bí elevator lówó mi o. So ògo bí elevator ó ń lọ sókè díẹ̀ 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 títí títí á dókè. Bí excavator tó bá gbé nǹkan lọ sókè báyìí, wàrà ògo tó ní báyìí dalẹ̀. Kí ni mo fẹ́ ṣe fún? Ṣùgbọ́n lẹ sọ pé èèyàn kan sọ ẹ̀ pé òun wọ ẹgbẹ́ kan, pé nígbà tó ń kó ẹgbẹ́ òun jẹ́ wálẹ̀, kí ló tí mo dúró tọ́lọ́run mi? I started my music 2003. Àwọn kan ti lọ, wọ́n ti wá wọn sí mọ́. Look at today tí Dr. Bella Ibra endorse me as Ọ̀túnba Bonsue Fuji. Àwọn kan ti bí pé kí ni mò ń kọ. People come around me, tó bá wá sí launch mi, tó bá sọ pé ìmọ̀ ṣe, tó bá sọ pé rọ́ ni. Àwọn olórin ńlá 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 ló wà bẹ́ẹ̀. Ọ̀gá mi dé, ọ̀gá mi níbi ṣe ń ṣe lára àwọn fans mi ni kí máa ṣe. Tó bá pẹ́ bàbá kan ló fún mi lẹ́bùn àbí ọ̀kan ló fún mi ní nǹkan kan ni, màá sọ́dọ̀ Ọlọ́run. Bí òní kò sí agbára, agbára wà bọ̀tọ́ lọ́nà tó tọ́, má tọ́ lọ́nà ìlú. Ìgbàgbọ́ ó wà nínú òmùlẹ̀. Bó bá ṣe rìn ló ṣe máa tọ́, má tọ́ nínà ibi kan tó dáyé, kí gbàgbọ́ tó dáyé, kí mùsùlùmí tó dáyé, mẹ́ta lọ́kàn là ń ṣe ẹ́. Iṣẹ́ ṣe làgbà, bọ̀tọ́ lọ́nà tó tọ́, má tọ́ lọ́nà èrò. Mi ò sọ pé kò sí ìsìn àbáláyé, ó wà. Òun ló fi dá mi gbọ́ngbà tó bí mi, wọ́n fi kọ̀ọ̀kan àtọ́ṣẹ́ wẹ̀ mí, wọ́n dẹ̀ yà ṣe mọ́ mi lára, dá fún mi, wọ́n ní mi á tù mí lára, ó tù mí lára. Tí gbogbo wà lọ́wọ́ Ọlọ́run. Sórí àkọ́kọ́ ń bẹ̀ ni pé màá sọ pé ẹ mọ̀ pé tẹ́lẹ̀ ayé ti dáyé social media o, bọ̀ tẹ́lẹ̀ nígbà tẹ́ ẹ sọ 2003, marketer tó wà ń ta ó níye o. Ẹ àwọn marketer lọ sábúlé lọ wá àwọn olórin tó mú orin ni, tó dẹ̀ mú owó lé wọn lórí, táwọn èèyàn dẹ̀ ń jáde láti ibẹ̀. Bọ̀ ìsìn àwọn owó ara ẹ̀ ló máa fi sọ̀rọ̀ ẹ̀ di ènìyàn. Mo rántí tábì kan tí kí Dr. Saheed Òṣùpá sọ fún olórin kan pé lọ get fóònù gidi, ṣe fídíò gidi, post nǹkan tó ní meaning, ayé máa rí ẹ. We trend. Kò sí ohun tó àbúrò mi lẹ́jọ́ máa rìn, social media ló gbé. Ìgbà tó ń ṣe fíìmù tó ní pé gbọ́dọ̀gbọ́dọ̀ kò sí owó púpọ̀ lórí fíìmù. Gbọ̀ngbà tó bẹ̀rẹ̀ content ẹ̀ tó ń ṣe ẹ̀ sìn, people come around, they want to see Lẹ́gẹ́ Miami. Ọ̀làjú ló dé bá wa. Bó tó bá ṣe mọ fóònù ẹ lò wá jáde. Wọn àwọn ọmọ tó ń kọ́ hip hop, ẹlòmíì máa lọ sórí Audiomack, ó lè tó ń gbà ń bẹ̀ ẹ́. Ta ló kọrin tó wa? Kò sí. Bọ̀ àìlè manage, àìlóye, àìmọ̀tó, òun ló ń jẹ́ kí gbogbo ẹ̀ rí bẹ́ẹ̀. Gbogbo àwọn ọ̀gá Fuji artist ẹ̀rí ẹ̀, gbogbo ló ní media person tó manage ẹ̀ fún àwọn kan ló manage ẹ̀. Ṣé tó wà lọ abúlé ló fẹ́ manage social media? Bí ọ̀rẹ́ mi kan tó wà ní bí mo bí base ẹ̀, ọmọ ńlá Saheed Òṣùpá ẹ tẹ́ bá rí pé social media ló gbé, ìdúró kò ń ṣe Saheed Òṣùpá, á lọ sáàrin ọjà, á máa kọrin káàkiri, á máa post, á máa post. Wọ́n gbé PPC three letter tẹ́ ẹ sọ, social media náà ló gbé, kò ń ṣe marketer kan ló wá, àti ọpẹ́lọpẹ́ Alhaji Wasai Alabi Pasuma. So get a big phone and be posting something that needful lórí social media. Just do, kò ń ṣe kòkò wà kòkò ṣe nǹkan tí ò ní túmọ̀.
Ok, gbàtọ́ ọ̀gá mi máa sọ fọ́ọ̀rẹ́ wọn ní Abe ó má bè lórí social media ní Abe Plus, ah, Ọ̀túnba Àyùbá, ṣé bí nǹkan tó bá pèrè láyé máa pè é, kó lè náwó sórí àwọn nǹkan tẹ́ ń ṣe yìí náà. Ẹ má fi blogger lẹ̀, má fi àwọn media lẹ̀, put money to them. Tó bá náwó sí gbogbo àwọn social media, people know you. But púpọ̀ ló wa, kò sẹ́ni tó lówó láti ná. But gba àwọn marketer ló máa ń ṣe, but sí kí lè rè marketer kò sí mọ́. Nǹkan tó fà á nìyẹn. Mo ò join wọn, but mo súnmọ́ wọn because reason ni pé ṣe Dr. Adéwálé Àyùbá mẹ́, but president as governor Lagos State, Alhaji Tunde Dramenda, bàbá mi ni wọ́n máa ń pè wọ́n. Mo ní sọ pé máa pè wọ́n fún yẹn náà lọ́sọ̀ ìṣàlẹ̀ mi pé Ọ̀túnba Bọ̀nsó fi tó ń jẹ́ yìí o tí wàá wẹ̀ wáwọn olórí ẹbí Ọ̀túnba Bọ̀nsó, àwọn olórí ẹbí Bọ̀nsó. Mo ní sọ pé máa pè wọ́n fún yẹn tó láìpẹ́ máa kàn sí wọn. Sọ̀rọ̀ pé ilé tó ti bí mi, I born in Muslim home, mi ò kéwú, but my daddy die late, wọ́n die young, so kò dẹ̀ sí ẹ̀sìn tí màmá bá fi lé wọn lọ́wọ́ tó rọ̀ wá lọ́rùn la ṣe, òun la fi débẹ̀. But ẹ̀bùn ní Fuji music wọ́n wọ Dr. Adéwálé Àyùbá sí Muslim wọn tẹ́lẹ̀, but àwọn ló mú ìgbàgbọ́ tó ní tó fi di Christianity sí. Ẹ bá wọ àwọn olórin míì náà, gbogbo wọn yẹ kó ń ṣe kí lórúkọ wọn ṣe Muslim, wọ́n yìí lọ church lábẹ́lẹ̀, but nǹkan tó ń ṣe lábẹ́lẹ̀ tó ń jẹ́ fún ẹ, òun Dr. Adéwálé Àyùbá fi jáde síta pé à nígbà pé kí ni ó pè mí ju báyìí lọ, lọ́ fi gbégbá Christian, lọ́ fi come out for everybody. Kò ń ṣe ẹ̀ṣẹ̀, ọ̀nà tó fi rọ̀ wọ́n lọ́rùn láti lè ṣe òun ni. But Christianity òun ló rọ̀ lọ́rùn láti lè ṣe, kò lè disturb iṣẹ́ Fuji. Ìpèníjà pọ̀ gan-an gan ni o, ìpèníjà pọ̀. Sọ́jọ́ ta máa tó iṣẹ́ tó jọ máa bẹ̀rẹ̀ ni, sọ́jọ́ ta máa tà táàní tàní tọmọ eléré fẹ́ gbowó mi, ẹni tó gbé keyboard, tó gbé jìtá wá, tó dẹ̀ pé àtà tó yẹ pé orí náà la fi ń fa. Mo ò lè gbàgbé ọjọ́ tí mo lọ sójú ọ̀gá orílẹ̀ lọ́nà Abẹ́òkúta tó pè mí pé kí wọ́n play fún wedding láti lọ a week before. A lọ san deposit fún onírinṣẹ́, kò tí sáyé fóònù púpọ̀ gbà ẹ̀. A lọ san deposit fún iṣẹ́. Ìgbà tí ó máa dọjọ́ àti jí lọ láti gbé jàǹdù àti gbéra sínú bọ́ọ̀sì à ń lọ adébẹ̀, ẹni tó wọ́n bá gba balance, òun ò ní kó iṣẹ́ fún ní fújì. So my way going, aláàbẹ̀ wọn lọ sí ibi tó ti ń ṣe party, wọ́n ṣe nìka lọ́wọ́, wọn ò rí bàbá yẹn bá sọ̀rọ̀, kò dẹ̀ sáyè fóònù, network kò sí. Àṣà ń pè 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 pè, àṣà àgbà tó máa release iṣẹ́, wọ́n release iṣẹ́ after 12. Ìgbà tó máa débẹ̀, àwọn tó wá látẹ̀kọ̀ wọ́n ti ń padà. Ìgbà tó máa di ọjọ́ Tuesday tí bàbá yẹn máa dé sí, bàbá ìyàwó tó máa dé sí Èkó padà, ìbọn ló wá bá mi pé tí ìgbà dáwọ́ mi padà pé òun máa pa mí. Ẹ̀ mo ṣáà láti pe àwọn àgbààgbàgbà láti lè bá mi bẹ̀bẹ̀. Along the line, ìyàwó wọn lọ sí Jerusalem. Ìgbà tó máa dé, wọ́n ní kí wọ́n fowó the same owó yẹn wá play fún àwọn ní the same spot. Ìgbà tó máa play lọ, bóyá la pa ₦5,000. Ẹ̀ so àìmọ̀ ìpèníjà oríṣiríṣi. Ọjọ́ tá máa lọ, tó máa gbé kí ló ń kọ, ṣé òun ló ń kọ yìí, tó máa sọ̀rọ̀ sí wa. Ìgbà míì wọn adé nílé gan báyìí, adóríkò pé ṣọ́nà ẹ̀ nílé iṣẹ́. But along the line pé ó dàbí orin tí Alhaji Pasuma kọ pé alágbẹ̀dẹ tó ń lórí lójú kan àmì lórí lẹ́yìn, people want to listen to me. Mi ì tí wà everywhere or what tí àfihàn kì í jáde kọ́mọ kọ́mọ rí gbogbo ojú ló máa rí, but we thank God ibi tọ́lọ́run ti dé lẹ́nu. Àkọ́kọ́ ń bẹ̀ ṣẹ́rí Fuji ti táwọn kọ yìí is a seven up, different is clear, but tí máa pè níbi kan sí kò jọ mọ́ pé jùjú or Fuji kind of person bá jókòó síbẹ̀ ẹ kò táwọn tá bá wá, à á ṣètò wọn, à fún wọn nígbà tó yẹ ká fún wọn, à lọ tábà dẹ̀ ta lọ ṣùgbọ́n ìlú òde la máa fi bá wọn sọ̀rọ̀ pé ẹ̀yin náà ṣáà ilé ìwòsàn nǹkan ẹ̀ bá wọn lóye. So tó bá bá wọn jà, tó bá fà lágídí, wọn á bá ẹ fa wàhálà. Àwọn tí ò níbi tó ń lọ Ìwọ tó níbi tó ń lọ, kí ló tó kúkú yára bá wọn sọ̀rọ̀ ní sùúrù ìlú wọn lè máa bá ti tiẹ̀ lọ. Wọ́n tó bá ní bá wọn jà, wọn á dá ẹ dúró sójú kan. So ọgbọ́n la fi ń ṣàárín. So èyí tó jọ mọ́ èkejì tẹ́ sọ, inspiration ni, inspiration ni. Ẹ wojú ẹ wo èsì tí mo jẹ́ tó lè mu sìgá àbí mo jẹ́ tó lè mọtí. Inspiration ẹ̀bùn ni. Tí bá pẹ́ jù bí sìn, màá máa dá kọrin fún ara mi. I have a beat nígbà tí mo dá kọrin fún ara mi. Mo lè jáde síta rẹ̀ ní máa ṣeré lọ, especially tí mo bá rí microphone. That's the talent, that's what make me to be somebody tí mo fi ṣeré. So kò dìgbà tí bá mú nǹkan kí tó wà eager láti lè ṣe nǹkan náà. It's a natural gift. Lẹ́gẹ̀ Miami was a lovely brother to me. Òun ló tẹ̀lé mi, àbúrò tó lè ṣe dáadáa dáadáa ni. So gbogbo máa sọ fún àkókò ìsọ fún gbogbo àwọn tó máa ń wò níta. Lẹ́gẹ̀ Miami ní bẹ́ẹ̀ ṣe máa ń sọ. Tó bá rí wọ́n mọ̀ èyí tó máa ń tijú ni. Because some people come to his own program tó ń ní nǹkan láti offer láti wá bàjẹ́ ló fi dàbí pé ó máa ń sọ̀rọ̀ bí pé ó rude. Tó bá rí wọ́n mọ̀ wọ́n èèyàn tó kiri lẹ́nu ẹ kò lè ṣe ẹ̀dùn kò ń ṣe party freak. So he's a good brother see every one of us ní family. And the second to the last born, Lẹ́gẹ̀ was the last born. So ó ṣe dáadáa. Àbúrò tó bá ti lè wà tó sọ reliability sọ́rọ̀ ẹ̀gbọ́n tó ń ṣe pẹ̀lú orin tó ń pòṣè, ìyẹn ká fún kudos, the boy is doing well. Ṣé rí advice máa sọ fún gbogbo àwọn pé àkọ́kọ́ bẹ̀ ní Ọlọ́run, ohun tí Ọlọ́run ò bá ti fún ẹ, ìṣẹ̀dá tó lè fún ẹ. Tó bá ti lọ́lọ́run, believe in your talent, one day, one day, aláàánú á dìde. Àwọn Barrister, àwọn Akeem Àtàrí ẹ̀ náà, tó bá bí wọn, wọn á rí wọn. Àìmọye ẹlòmíì tó ti lókìkí tí ò lè ra ṣòkòtò fún ara ẹ̀ pẹ̀lú kìkì tó ní. Ẹ bọ́ gbogbo àwọn adáhùn àdé sísìn àfẹ́ ní sùúrù. Abúlé bàbá bá ṣe sáré jáde, àwọn náà fẹ́ máa gbówó wálé. Ẹ Àlàó, ẹ̀gbọ́n mi Súlẹ̀ Àlàó Màláíkà, ẹ wọ́n tó débi tó dé ẹnu wọ́n ṣe wàhálà. Wọ́n ti mo bàtọ́ lókìkí gan tẹ́ pé ìgbà míì gan mo mọ ẹni tó máa sọ pé fún àwọn ọmọ boys mo lẹ́yìn tó máa ń jọrọ̀ ó ṣiṣẹ́ débẹ̀. What nǹkan tí máa sọ fún àwọn ọ̀gá wọn pé work hard, work hard, kò dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe, kò lè ní Ọlọ́run. Tó bá ti ní Ọlọ́run, ohun gbogbo dáradára ni. Àjẹpọ̀ lè wà wọ́n ní tẹríba. Wọ́n sọ pé alágbájá orí tó ń ṣe báyìí ìwọ́n náà fẹ́ ṣe ẹ nǹkan tó bá táyé mu kò bá kéde lára mu. Ẹlòmíì ìṣìwàwù lè jẹ́ pé èdè débi tó ń lọ. Be humble. Má sọ pé torí pé nǹkan fújì ọmọ ìta lọ́kọ̀ fújì sọ́mọ ìta tó ń kọ fújì mọ́ o. Ṣé Alhaji Pasuma ló fẹ́ pè lọ́mọ tàbí Saheed Òṣùpá ló fẹ́ pè lọ́mọ ta? Everybody was a corporate music. Kò sí ọmọ ta mọ́. Tó bá jẹ́ ọmọ ta gbọ́n fẹ́ múra jẹ́ alákọ̀wé lọ. Alákọ̀wé mi kan fẹ́ wá ṣe union. So ń kéré sí ọmọ ta, kò sí ọmọ ta mọ́. Àfẹ́ni tí kò gbọ́ràn nílé lọ́mọ ta o. Ìlépa tó wà wájú mi, bọ́ọ̀sì fáwọn band mi, then instruments tí Dr. Adéwálé Àyùbá fún mi, à ń try láti complete ẹ̀. So kọ́ lọ́wọ́ ràn mí lọ́wọ́ láti lè ra bọ́ọ̀sì fóònù náà láti lè complete ìlépa mi yẹn. Ọjọ́ tó dùn mí jù ní ọjọ́ tó gbé microphone fún mi ní Sinatra pé kí n kọrin. Ọjọ́ yẹn gan fẹ́ lè sọ pé omi lè fẹ́ máa omi lé sí mi lójú mi. Wọ́n kó ṣèwúrò mi àti ọjọ́ tí mo lọ invite wọn ní party Démọ́lá Ayéfẹ̀sọ. Bóyá ṣe pọ̀, wọ́n wá sọ story ara wọn pé Démọ́lá Ayéfẹ̀sọ gbogbo àwọn Amẹ́ríkà ní aláṣẹ Genesis Auto. Ṣùgbọ́n láti gba owó lọ́wọ́ aṣẹ́wó láti mú kì í ṣe nǹkan mo kàn ń bọ̀ láti gbogbo pọ́ńpì SBS. Mo dẹ̀ ní party mi, èmi dẹ̀ ní wọ́n ṣì album tí fẹ́ ṣe. Mo dẹ̀ ní owó yẹn fún ọdún bí wọ́n sọ story wọn lọ́wọ́ ẹ̀ fún Démọ́lá Ayéfẹ̀sọ. Láti tẹ́lẹ̀ Démọ́lá Ayéfẹ̀sọ pé ah, adúpẹ́ ó fẹ́ ṣe lọ́sìn, ó fẹ́ ṣe lọ́sìn, ẹ̀ máa bá mi débẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ fún ìyàwó náà, wọ́n ní ọmọ dáadáa ni, ẹ bá mi ṣàdúrà fún kóun náà dolú ọmọ. Ìgbà tí mo délé mi ò lè sùn. For that person to say that word to me, àtọjọ́ tó fún mi ní sound instrument tó fún mi ní iṣẹ́, Ibẹ̀ mo ti mọ̀ pé ọ̀nà ni. Àtọjọ́ tó fún mi ní mọ́tò, Ṣeun Adéyẹmọ, ní 2010, ó fún mi ní mọ́tò náà gbà mọ́tò ìlú mi lọ́ta lọ́wọ́. Mo ta mọ́tò ẹ̀ gbogbo ìlú nígbà mo ta mọ́tò ẹ̀ ní 280. Ó dẹ̀ gbé mọ́tò close to 900,000 fún mi. Ó bí àgbà yẹn sọ ọjọ́ má lè gbàgbé mi. 08023385412. Orí gbogbo page, Instagram Abbey Plus, Facebook Abbey Plus, Elvis online Abbey Plus. Then Mọ̀sọ́ Fuji ló wà níta fẹ́ kẹlẹ́ bá mi screen ẹ̀, kẹlẹ́ bá mi gbọ́ lórí gbogbo app tó wà ló wà Mọ̀sọ́ Fuji Abbey Plus. Ìṣègùn. Bóyá ẹni tó lóhùn ló léré, ẹni tó nílùú ló níjó jáde o, àwa ń gbádùn wọn, àbẹ̀ máa dùn wọn. Mo sọ lọ́jọ́ sí ọmọ Sẹ̀ríkì ń gbólóhùn sí kọrin. Wọ́n ní máa kọ́ fújì, ẹ̀gbọ́n ní kí lẹ́dùn kéṣọ́nù, màmá ní kí lẹ́dùn kéṣọ́nù. Wọ́n pẹ́ bí lé mi lórí pé mo láti lẹ́dùn kéṣọ́nù. Mo ní tí n bá kọ́ṣẹ́ fújì yìí là, mo láti bá wọn lẹ́dùn kéṣọ́nù. Mo ṣe gbé bàbọ̀ sọ fújì dání. Ọlọ́run jẹ́ kọ́lá kọ́lá ní tèmi. Kíkọ́ délùú London lónìí o, kíkọ́ dé Amẹ́ríkà o, kíkọ́ dé Rome lónìí o, tún bá bọ̀ súwé fújì o. I'm still singing, mo ṣe ń kọrin o. Ọmọge kò jù díẹ̀, kò jù dí kò jò,